The rest is history. So what the heck am I right in? That is where we come in. That is what makes us different from these your politicians. Àwọn olóṣèlú mọ̀ pé we are saying the right thing, but wọ́n fẹ́ kẹ́ pín oyè yín nísìn. So everybody continue to struggle in Nigeria. Ìdí tá a ṣe ń struggle is because of the failed system tó ń pè Nigeria, the corrupt system. So bàbá dẹ̀ ń sọ fẹ́yìn tẹ́ wà nílé pé èèyàn kankan ni wá gbà wá sílẹ̀, àwa la máa gbára wa sílẹ̀ lọ́wọ́ àwọn amúnisìn. Amúnisìn ò fẹ́ jẹ́ kíyàn lọ, kò yẹ nísìn. So àwọn amúnisìn náà fẹ́ jẹ́ kíyàn wà lójú kan, ká máa tọrọ owó, kó máa fún wa ní nǹkan, fún wa ní aid. Àwọn fún Nàìjíríà ní 50 million, àwọn fún Nàìjíríà ní 30 million. Ìjọ la fi máa ṣe gbogbo yẹn dà? Ẹ ìjọ la fi máa ṣe gbogbo yẹn dà? Áfíríkà nísìn, ibi tó Áfíríkà wà báyìí nísìn, ó wà backwards. Africa is backwards, but a dẹ̀ ń sọ fáwọn èèyàn tiwa pé kí gbogbo wa ká ṣe kí ni, ká sowọ́ papọ̀, ká jọ kúrò níbẹ̀. Nínú ẹ̀ làwọn kan tún ní ẹ pé irọ́ là ń pa. Àwọn kan ní àwọn wọ́n ní UK government kan ló rán wa ń ṣẹ́. Ayé imagine ẹni tí à ń jẹ nílé, ẹni tí à ń jẹ tó yẹ kó tètè dá sọ́rọ̀ tá à ń ṣe yìí, ó ní oníyà ò jẹun ní ká fòun sílẹ̀, and no problem. Àtẹni tí à ń jẹ, ẹni tí à ń jẹ nílé tó ní ká fòun sílẹ̀, ó fẹ́ tó yé yín, ó kù díẹ̀. Ìgbà tó máa fi yé yín yẹn, ọlọ́mọ yẹn kó ti late, ọlọ́mọ yẹn kó ti late, because àwọn olóṣèlú, they know the game very well. Wọ́n mọ̀ pé tó bá ti fún yín ní peanuts, tó ti fún yín lẹ́pà, tó ti fún yín ní gúgúrú, tó fún yín ní ₦5,000, ₦3,000, at the end of the day, nǹkan fi ń divert attention yín nìyẹn. Ẹ jẹ́ á gbọ́ Uncle Bọ́lá Ìgè lẹ́ẹ̀kan sí mi bọ̀.
Àwọn kan jẹ́ àwọn ọmọ wa tí wọ́n ní iṣẹ́ dáadáa lọ́wọ́ tó jẹ́ pé inú wa sì dùn wípé Ọlọ́run bùkún. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti bá ọkọ wọn dá májẹ̀mú wípé ní agbára Ọlọ́run, by 2000 Òmìnira máa dé sílẹ̀.
Mo kí ẹ easy. Network yẹn bad, òjò dẹ̀ ń rọ̀, so I just wanna take some shots. Àgbẹ̀ tí bá wá báyìí máa ń fẹ́ take a shot. Mo ò mọ bí tó ológbò yẹn wà láàárọ̀ yìí. Ológbò tó wọnú lé lọ, àrò ológbò láàárọ̀ yìí.
Ọlọ́run Ọbáfẹ́mi Awólọ́wọ̀.
So I gotta take a nice nice shot.
Ọlọ́run Adékúnlé Ajáṣin.
Màá gbọ́n tí Uncle Bọ́lá Ìgè sọ.
Á mú wa dé ilẹ̀ tuntun náà níbi tí ẹ̀gbin, ìyà àti ìrẹ́jẹ kò ní sí fún ọmọ káàárọ̀ oòjíire mọ́.
Ìyẹn tọmọ káàárọ̀ òjìrì bá ready.
Tá a bá sọ̀rọ̀ nípa ilẹ̀ ìlérí tí a fẹ́ lọ, àwọn tí ọ̀rọ̀ òye.
Àwọn tọ́rọ̀ òye ẹ máa ní kí ni? Jenny, can you take me one, please? A nice shot.
Lójú àwọn ìbéèrè tí mò ń rí, ó dàbí ẹni pé òun ẹ̀yẹ ni kí èèyàn máa wà ní ẹ̀gbin.
Your rig.
How are you? What you freelance?
Yeah. What have you been doing? You've been making a movie.
No, I'm reporting back to the studio, but now I'm speaking to my 1 million followers.
Go and stand We'll get your cameras and everything.
Yeah. All right.
Wọ́n ní àrùn tó ń ṣe ogójì náà ló ṣọ̀ọ́dún.
Let's do a couple.
Ohun tó ń ṣe
That's quite a rig you got there. Were you just doing lives?
Yeah, live, yeah. I'm on YouTube. Yeah. I got take one like that as well. Just
Oh, well, you would, I don't know how you can operate so many.
I'm used to that now. You know, I've been doing this for some time now. Yeah.
How do you keep them all charged?
How do I keep them charged? They can last for the next 2 hours until I get to the studio. So I'll wait till probably another half an hour, then I head to the studio from here.
Quite impressive.
Yeah, thank you so much. So what's happening today? Why are you here today?
Because I'm paid.
Oh, you're okay.
There's nothing happening. I'm going to go in a minute. It's very quiet.
All right, yeah, it's very quiet. Yeah, it's very quiet. I think things start picking up from next week.
Yeah, I think so.
Yeah.
Definitely.
Let me give you my card. So let me give you my card. So you are reporting for AP or just which media house you reporting for?
Today, the Daily Mail.
Daily Mail. Okay. That's good.
Oh, all right. Thank you.
Yeah, so in case I'm not here and there's something going to happen, you can always let me know as well from there.
Where's your family name from?
It's a Yoruba name from Nigeria, which was created by the British in 1914.
Yeah.
I'm originally Yoruba man. So southwest part of Nigeria.
Yeah. I've been to Nigeria a couple of times years ago in the 80s.
You been to Nigeria?
Yeah.
Okay, so how did you see it when you were there in the 80s?
Well, Yeah, no, I was working for the Daily Mail.
Were you working as a journalist there? Wow.
I can't remember.
Okay, come, come, just stay there. I want them to pick what you're saying. Just stay there. I want to pick a little bit. So you were in Nigeria in the 80s, you said. You went to Nigeria.
Yeah, I'm not talking to any of these.
No, they can't see you. Don't worry, they can't see you.
Yeah, I could do that.
Okay. So you went to Nigeria in 1980.
A long time ago. Everything was.
Long time ago. Yeah, no, yeah.
It's the only way we could operate.
I understand. Yeah. Well, it is what it is anyway. It is what it is. But that's my number there.
Yeah, I've got it.
You know, You can send me a text message and I'll have yours as well, okay?
Cool. How is it pronounced?
Just call Yomi. It will be much easier for you. Ola or Yomi?
Yomi.
Yeah, Yomi. Yeah, Ola.
CEO.
Yeah. Koiki Media.
And is it good? Is it working out for you?
Well, I mean, I get paid by the public.
Oh, cool.
They're financing it. Yeah.
Well, there's all sorts of stuff going on here.
Every day. So from here now, we move to the next section. I go to the Nigerian High Commission. Then I have a program to do in the evening at 6 o'clock.
So busy.
So very, very busy here. Ẹ jẹ́ kí n sọ Yorùbá kẹ́ lè gbọ́ nǹkan tó sọ. Ṣẹ́rẹ́ ẹ̀ tẹ̀ wá ń lé. Ẹ̀gbọ́n tàlàyé yẹn sọ fún mi, kò fẹ́ sọ̀rọ̀ nínú kámẹ́rà. Ó náà wá sí Nàìjíríà nígbà tí ní in the 80s. Ó ní nígbà tí nǹkan ṣì wà, ó ṣọwọ́ báyìí. Tóyìnbó bá ṣọwọ́ báyìí, ẹ̀mọ́ tó mì nìyẹn. I pity a lot of people tó wà nílé. Tẹ́ ẹ̀ bá jẹ́ ká pín ìlú yẹn, right? Àwọn eléyìí ò ráyè tí nǹkan Daily Mail ló ń ṣiṣẹ́ fún. Ẹ̀mọ́ tó ń sọ fún bó ṣe wà nísìn, freelance lòun náà. Ẹ máa sọ pé ká má pín, ká wà ní Nàìjíríà, kájọ máa ṣe Nàìjíríà, kájọ máa ṣe Nàìjíríà, káwọn kan máa fi resources wa, kọ́ máa fi mumi ọbẹ̀. Mo kí bàbá wa dé ní ìjímọ̀ àbúrò mọ̀ yé nísìn. À ń sọ pé ìlú yẹn, it is backwards deliberately ni. Wọ́n mọ̀ pé Nàìjíríà ò lè ṣiṣẹ́. Àwọn ilé ìgbìmọ̀ ilé mọ̀ pé Nàìjíríà ò lè ṣiṣẹ́. 1980 ló náà lọ sí Nàìjíríà. Mo fẹ́ kó bá mi sọ̀rọ̀ ní bọ̀kọ̀ kó bá mi sọ̀rọ̀ bọ̀, máa bá sọ̀rọ̀ later tí bá ti ṣe tán, tó bá ṣì wà níbí bá if not, a máa sọ̀rọ̀ later again. Tó bá yá, everybody máa mọ tí bó ṣe ń lọ. Ẹ fi pa àwọn òyìnbó ráyè ibi tó òyìnbó máa ti rówó láwọn fẹ́ kí ní káwọn pẹ̀lú yín. Ibi tí òyìnbó máa ti rí owó làwọn wà áfítà sí tó kàn yín, kò sí tó kàn òyìnbó. Àwa la máa bèrè ẹ̀tọ́ wa. Ẹ̀tọ́ yẹn kẹ̀rẹ́ wọn fúnyàn, èèyàn máa fight fún ni títí tó máa fi gbà, because wọ́n ò fi jẹ́ ká free. Kò sí àwọn tó bẹ́ẹ̀ kẹ́ free o. Ẹ bá rò pé àwọn kan bẹ́ẹ̀ kẹ́ free, kò sẹ́ni kankan tó bẹ́ẹ̀ kẹ́ free. So what we need to do is we need to mount the pressure. We keep the pressure going. Àwọn tó ń guide number 10 Downing Street ló ń lọ lẹ́yìn mi yẹn, kò yẹ yín nísìn. We keep the pressure going. A máa béèrè pé ẹ̀tọ́ wa. Mo kíyà tó bí mi lọ́mọ, shout out to you ma, ẹ káàárọ̀. I mean, àti wà lọ́sàn-án anyway. It's now 12:30 in London, so òjò yẹn ti dá díẹ̀. So tá bá wo, tẹ́ bá wò báyìí nísìnyí, rí pé lẹ́yìn mi kìíní nìyẹn, London Eye, London Eye. So ibi tí ẹ̀ ń wò lẹ́yìn yẹn, kíní ring yẹn, that's the London Eye. So entrance láti wọlé nìyẹn. So tá a bá ń sọ fún yín ẹ wà lé pé ẹ jẹ́ ká jọ ṣe kinní ní kíákíá, ìtẹ́ ń sọ fún wa ni pé ẹ wà comfortable nínú Nàìjíríà. Àwa dẹ̀ mọ̀ pé ẹ wà comfortable, ẹ kàn parọ́ ni. Nǹkan tẹ́ bá wà comfortable ni àmọ́ bọ̀, kò sí nǹkan kan tó wà comfortable ní Nàìjíríà lẹ́nu. Many people are struggling in the today's Nigeria. Many people are struggling. Ẹ ṣe gan ni easy. Ẹ bẹ́ẹ̀ pẹ̀lú wa pẹ̀lú network yẹn. Ìdí tá a ṣe ní kẹ́ support wa so that this year tá a fẹ́ ṣe ni pé a fẹ́ ní router tiwa. You're off now. All right, shut up.
Yeah.
All right. So What's the name?
Take care, old chap.
Steve.
Steve, make sure you reach out to me. Send me a text message and we'll talk later.
Yeah, I will do. I'll let you know if things are happening.
All right then. Thanks so much, Steve. Take care. Bye bye. So ẹ ti understand nísìn. Ìdí tí nǹkan ò ṣe rí bó ṣe rí ní Nàìjíríà pé ṣe rí corruption yẹn òun ṣe lè ní àlàyé tó ń lọ yẹn. Tẹ bá gbọ́ nǹkan tó ń try sọ fún mi, ó ní 1980 táwọn wá sí Nàìjíríà, táwọn wá ṣiṣẹ́ Nàìjíríà as a journalist, gbogbo kickback kò yé yín gbogbo time yẹn. Mo kí ẹ ọpẹ́, ẹ má bínú, network yẹn ó ń ṣe ségesège, kò sí nǹkan tí mo lè ṣe sí i, but we are working on it. We need a proper network tá a máa wà níta, the same thing pẹ̀lú àwọn ọmọ mi tó ń ṣiṣẹ́ nílé. So ẹ má ká give up. Ṣe rí táwọn olóṣèlú fẹ́ ni pé ká sọ pé ó ti sú wa, ẹ̀ àṣemọ́ kinní kan kinní kan. Ẹ ṣáà ń gbọ́n tí bàbá wa Uncle Bọ́lá Ìgè tó ń sọ nínú audio tí mò ń play lọ lẹ́ǹkan yẹn. Ẹ jẹ́ kí n tún play padà ká tún jọ gbọ́. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa lórí TikTok, ẹ bá wa pín ètò yẹn. Inú White House ni mo wà báyìí, equivalent of our own White House. Ibà ló ń pè ní number 10 Downing Street. Ọmọ ìjọ yẹn ó sì tún fún ṣá. So, and that is the flag there, flag lẹ́ ń wò yẹn. So let me push the flag up so you can see the British flag àti Ukraine flag, British àti Ukraine flag òun lẹ́ ń wò yẹn. So and it's a number 11, ilé chancellor nìyẹn níbẹ̀ yẹn, ilé ti prime minister òun lélẹ̀, in case tó bá ti mọ̀ tẹ́lẹ̀ rí. So fẹ́yìn tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, so tẹ́ bá wo òkè yẹn, ẹ rí i pé flag British àti ti Ukraine òun ló wà ní lókè yẹn. Láàárọ̀, as usual, security tí ó wà ní ẹnu ọ̀nà à pé mò ń wá ní gbogbo ìgbà. So bí ṣe dé iwájú gate, ó kọ́kọ́ wò mí pé, ah, bí a mo fẹ́ ṣílé lọ ni. Ẹ mọ̀ pé èèyàn lè ṣílé lọ. Ó kọ́kọ́ wò mí pé àbí arákùnrin yìí pé àbó mọ̀bí tó ń bọ̀ ni. Mo ní mo mọbi tí mò ń bọ̀, ibà náà ni mò ń bọ̀, inú bíbá ni mò ń bọ̀. So but you can understand. Later I apologize only because I don't see you all the time. Only mo understand. Ẹ ní láti rí wa ní gbogbo ìgbà. I busy, àwa wà ní different places. So anyway, we're gonna move from here in a minute. Hopefully we will get, mo fẹ́ kójú ẹ̀ dá díẹ̀ kí n tó jáde ni. So hopefully we will have a better network tá a bá ti jáde, but for now we are really struggling pẹ̀lú network wa nínú bíbá. So network yẹn ń ṣe, ó ń ṣe ségesège, so ẹ bear with us. Lẹ́ẹ̀kan sí, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká béèrè fún ẹ̀tọ́ wa. Ẹ̀tọ́ tá à ń béèrè fún kò mú jà dání, right wa ni. So ẹ jẹ́ ká gbọ́ bàbá wa lẹ́ẹ̀kan sí, Uncle Bọ́lá Ìgè, ká tó máa lọ. Tá a bá gbọ́ Bọ́lá Ìgè tán, a gbọ́ the late Bọ́lá Ìgè, because he's dead now. Then a gbọ́ Olóyè Ìgbòho ká tó tún máa lọ. Ẹ jẹ́ a gbọ́ nǹkan tó Uncle Bọ́lá Ìgè sọ.
Àwọn ọmọ wa tí wọ́n ní iṣẹ́ dáadáa lọ́wọ́ tó jẹ́ pé inú wa sì dùn wípé
That's 10 Downing Street. Right there behind me is the beautiful dog.
Wọ́n ti bá ọmọ wọn dá májẹ̀mú wípé ní agbára Ọlọ́run, by 2000 AD, òmìnira máa dé sílẹ̀ káàkiri.
See it.
Èmi sì mọ̀ dájú wípé Ọlọ́run Oòduà, Ọlọ́run ọ̀rọ̀ mìíràn.
Nàìjíríà ní president máa lọ, máa gbé mọ́tò convoy rẹpẹtẹ, a máa fi disturb aráàlú.
Ọlọ́run Adékúnlé Ajáṣin á mú wa dé ilẹ̀ tuntun náà níbi tí ẹ̀gbin, ìyà àti ìrẹ́jẹ kò ní sí fún ọmọ káàárọ̀ oòjíire mọ́. Tá a bá sọ̀rọ̀ nípa ilẹ̀ ìlérí tí a fẹ́ lọ, àwọn tí ọ̀rọ̀ yé wọ́n máa fi ewé. Lójú àwọn ewé tí mò ń wí, ó dàbí ẹni pé ohun ẹ̀yẹ ni kí èèyàn máa wà nínú ẹ̀gbin, nínú ìyà, nínú ìrẹ́jẹ. A bá sì fojú wo, kì í ṣe àwọn Yorùbá nìkan nìyà ń jẹ ní Nàìjíríà.
Bí Yorùbá ti bọ̀, wọ́n wí, wọ́n ní àrùn tó ń ṣe 40 náà ló ń ṣọ̀ọ́dúnrún. Ohun tó ń ṣe Abọ́yadé kọ́ o. Ìyà tó ń jẹ Ṣógbẹ̀yìn l'Abẹ́òkúta ń kọ́. Òun náà ló ń jẹ Súlè ní Kòǹdàgbò. Ebi tó bá pa bàbá Fúlàní ní Adó Èkìtì kọ́. Ṣé ó yàtọ̀ sí èyí tó pa Ìkejì ní Abakaliki? Nígbà tí mo sọ Ìkejì ní ìsìn, mo wá rántí. Ìwà láyé ló jẹ́ kí rántí o. Nígbà tí a wà ní Òrùgà, ẹ̀yin náà àti gbọ́, olóyè Akíntọ́lá ló pe ọ̀gá ní Òrùgà. Ó wá polongo ẹgbẹ́ NNDP lẹ́sà òkè ló wá níbi ọjà wa, ẹgbẹ́ tó bá ti kọjá ẹ̀sà wípé ẹ̀ lọ sókè lẹ́sà. Ilé àwọn Ìkejì kúrú. Ṣé mọ̀, àwa tá ìṣe action group àti NCNC, àwa ní ọgbà àgbà yẹn ló bá kúkú Ìgè àti Chukwu ló bá máa pọ̀. Mi mọ̀ bóyá Bọ́lájí wà bí. Tí Bọ́lájí bá wà ní kò gbọ́ ilé yìí ò, torí tó bá di ọ̀rẹ́ mi á sọ fún ẹ. Chief Akíntọ́lá ó lọ sí òde. Ló wá ní wọ́n máa sọ men of integrity, men of integrity, bẹ́ẹ̀ làwọn kan wà ní tí wọ́n integrity o.
All right, so we're gonna move in just about a few minutes. Let me pack my stuff and we'll start moving slowly.
Àkúrẹ́, ìlú àwọn ojú àti Fáṣọ̀rántì ilé ìṣẹ̀lẹ̀. Chief Akíntọ́lá ló ṣe campaign. Gbogbo ẹni ọmọ òsì kó nawọ́ sókè o. Gbogbo wọn nawọ́ sókè. Gbogbo ẹni ọmọ òsì kó nawọ́ sókè. Gbogbo wọn. Ọwọ́ ni wọ́n ti ń bọ̀ ní wọ́n ní ẹjẹ́ sí. Àwọn kan jẹ́ àwọn ọmọ wa tí wọ́n ní iṣẹ́ dáadáa lọ́wọ́.
Sílẹ̀. Let's
Tó jẹ́
just get another one before I start moving away from here.
Ọmọ Ìbàràpá lápapọ̀. Ọmọ Yorùbá lápapọ̀ tilé tó kó ẹ̀mí àpọ̀ ẹ̀bá ń fọmọ Adéyẹmọ. Kí Sunday Adéyẹmọ Ìgbòho, orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá, orúkọ tó ń dẹ́rù olórúkọ náà. Ọmọ Yorùbá, ẹ má sùn o, torí pé òwúrà a kò lè fojú kégbodò láyé. Títa ríro lẹ̀dá ń kọlà, wúrà tó máa dán alábarapá lápapọ̀ ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ. Ọmọ Yorùbá lápapọ̀.
Ǹjẹ́ Nàìjíríà ni ṣé journalist yìí lè máa gbé military bag wọnú ibi tí Tinubu ń gbé tọ́ọ̀nì máa béèrè pé kí ló wáá fi military bag ṣe? Ṣé ẹ lè ṣe bẹ́ẹ̀? Wọ́n sọ fún yín pé ẹ̀ sí nínú country, ẹ̀ sínú ìgbèkùn òun lẹ́wà.
Ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú alágbàdo òde, ọmọ akápẹ́tẹ́ wọnú omi.
Ọmọ abẹ́rẹ́
Ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òkè gbòó, ìkan ṣe yín ní dágbọ̀dàgbọ̀, ìkan ní mọ́ rọra mọ́ rọra, ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ gbòó mọ̀ rẹ́ kí ló dé kó mọ̀ rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede gbòó sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀yin ọmọ. Ọmọ Yorùbá lápapọ̀ tilé tó kó ẹ̀mí àpọ̀ ẹ̀bá ń kọ́mọ Adéyẹmọ.
Sunday Adéyẹmọ Ìgbòho,
orúkọ ńlá tí ń já wọn láyà bí àrá, orúkọ tó ń dẹ́rù bo lórúkọ gan.
Ọmọ Yorùbá, ẹ má sùn ọ́,
torí pé wúrà a kò lè fojú kégbodò láyé. Títa ríro lẹ̀dá ń kọlà, wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n ẹni ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ àtìmọ̀ṣọ́ ká lè débi re.
Ẹ̀já jọ gbárùkù ti Sunday Ìgbòho, Ìgbòho ṣá, ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú alágbàdo òde, ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi, ọmọ gègèlè wodò sànyà, ìsànyà òrẹ́ràn bàbá yín láàrin ìdí, omi kò sì náà ń kán sí yín lẹ́nu, ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho, ìkan ṣe yín ní dákọ̀jákọ̀, ìkan ní mọ́ rọra mọ́ rọra, ìkan tó kù nígbà tí wọn ò mọ̀ Ìgbòho mọ̀rẹ́, kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí, ọmọ òpópó sánràn, ìgbàgede Ìgbòho sùn wọn lálàìsí bẹ́rẹ́, wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa gbó bẹ̀rẹ̀ lọ. Ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́, bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho, á fi kan pọn gbòsí, á mú kan yòókù bọ̀ sànyà, á tún mú ìyá rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́, á fi fẹ́ wálé wàrà gbògbó, ọmọ onílé ọ̀la, àwọn àjòjì tó ń ṣe ségesège, ọláwọn ò ní bomi kó sí mọ́, wọ́n láwọn ò ní bomi sànyà wẹ́sẹ̀, ìgbà tójú kan gbé ní kọ́, gbogbo wọn náà sáré bomi kó sí mọ́, wọ́n sì bomi sànyà wẹ́sẹ̀. Ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé, ọ̀kan ṣẹ́, ọ̀kan tẹ̀, ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri. Gbogbo ọmọ Yorùbá, Sunday Igboho nílẹ̀ ẹ̀ láéláé, torí àpá lásán lè máa ń jẹ́ òkúta ò lè gbé fún wọn.
All right, we're gonna go in a minute.
Ọmọ lásán ní ti balùwẹ̀, kò kọ́ sí ìwọ́n láyé ń bí.
I'm ready to go now.
Ó kù díẹ̀ kí tọ́tọ̀ láyé náà nílé tómi.
Ẹni bá domi láyé kíjọ́ òun nílé domi.
Sunday Igboho arógun má ti bí.
Tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó. Jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀. You don't see Igboho. You don't see Igboho. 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 All right, let me move my speaker in and then I'll head out from here. So, and then we will continue on the other side. So let's now move to continue from the other side. I'll show you a bit of central London before I head out towards the studio. All right, now let's move. Let's move from here now. So I'm going to turn the camera to the front. So I'm going to turn the camera to the front. I'm going to turn the camera to the front. So we're heading out now. So that is the view from outside. I'm gonna move from here now. So I need to wind down all my tripod and bring them down a little bit. So I'm gonna head out from here now. So head out from here now. Tripods. And then so lock everything up and then we head out. All right, so let's bring it back to my face. Bring it back to my face. All right, bring it back to my face. Then we're ready to come out of here now. So that's it. So now I can start. That's it. Heading out now. So Tomorrow we'll have a live transmission from àwọn kan fẹ́ protest. I think there's a protest going on tomorrow. I'll be telling you a little bit more about that as well. But later on tonight, security ni máa sọ̀rọ̀ lé lórí púpọ̀. Security la máa sọ̀rọ̀ lé lórí púpọ̀ ní later. So security ni máa sọ̀rọ̀ lé lórí. Thank you, officer. Bye for now. All right, take care. Bye for now.
See you.
Bye bye. See you next week. So right there, so we've just come out of number 10 and I'm now back in the view that is outside the number 10 itself. So let's give you the view from outside. Ẹ jẹ́ ká turn camera yẹn so that you can be able to see that kò ń ṣe gbogbo èèyàn ló máa wọnú bẹ̀. Not everybody. I'm not gonna let anybody just go in. O gbọ́dọ̀ ní security clearance kó tó débẹ̀. Kẹ́ni tó fi lọ bá mi, kẹ́ni tó fi lọ bá Joe Biden nínú ilé ni. O máa ní security clearance. O kò lè pa gìrì wọnú bẹ̀. So kó fẹ́ pa gìrì wọnú bẹ̀ yẹn kò possible.
What's his name?
So you can see, so right there, so that is how many people that come in every blessed day just to come and witness this magnificent building tí mo láǹfààní àti wọlé. A dúpẹ́ fọ́lọ́run mi. So it's a privilege. So I'm gonna give you the view again. Ṣẹ̀rẹ́ adúrú èrò tó lè wọlé, àwọn tourists làwọn eléyìí. All these are tourists that have come in, for one reason or the other. They've traveled from different countries just to come and see this building. Bẹ́ẹ̀ tó ń lọ wo White House náà ni. Àbọ̀rọ̀ mọ̀ye yín nísìn. So it's the same thing like going to watch the White House. So you can see again, that is the view from outside there. You can see that is the view. So that is what it looks like from outside. So once again, this is, nobody wants you to be free. So you have to ask for that freedom. Kò sẹ́ni kankan tó fẹ́ kí nǹkan kó free. So tó bá fẹ́ free, a máa ṣiṣẹ́, a máa ṣe wàhálà. So péyàn kan máa ní ẹ máa kọ̀ free, ẹ kàn máa fún yín ní freedom, ẹ kàn máa gba freedom bẹ́ẹ̀ yẹn. Wọ́n fún yàn ní freedom bẹ́ẹ̀ yẹn o. You're gonna work very hard. Àwa ta fẹ́ freedom, a ní give up, because àwa ò lè continue pẹ̀lú ràtìràtì tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ràtìràtì ló ń ṣẹlẹ̀ ní in one go. Òfin wa London, máa bọ̀ ní London, èmi náà wà London, máa gbádùn London. Ẹ kí wọn náà wá gba freedom yẹn sórí. This is freedom. Freedom. It doesn't come without a big fight. You will fight to get that freedom. Okay? Nobody wants you to be free. Happy New Year. Nobody is going to want you to be free. So freedom is not going to be cheap. Okay? Ẹ jẹ́ n tún lọ fi àwọn tó join wa together. Parliament is just about few meters. Mo ti fi number 10 sílẹ̀. Foreign and Commonwealth, ibẹ̀ yẹn ló ń wà. So if we say that we want to be free, ẹ jẹ́ kí n tan kámẹ́rà, ẹ jẹ́ n fèsì síwájú. So ẹ máa wo view. Ìwọ náà máa wo London, máa gbàdúrà kọ́lọ́n jẹ́ kó rí visa kó fi wọlé. Tó bá ti rí visa wá wọlé wá bá wa ní bíbà, gbogbo àjọ máa gbé ní London. So máa bọ̀ ní London. Ìwọ náà gba visa kó wá sí London, kó wá sọ pé o fẹ́ freedom. St Thomas Hospital ó wà to your left hand side. So tọ́ ọmọ ènìyàn wọ̀ fún wọn gbogbo ẹ̀tọ́ tó yẹ kó fún aráàlú, wọ́n ti jẹ́ àwọn nìkan ló ń dá jẹ́, àwọn àti family wọn nìkan ló ń dá jẹ́. Ibà ní Department for Digital Culture and Media, you can see.
So Department for Digital Culture and Media òun ni bíbà. So arákùnrin yẹn sá wọlé, kò fẹ́ kí n capture ojú òun. Bí aṣẹ́ tó iṣẹ́ owó kọ́ ló ń ṣe, kí ló ń tijú fún? Kí wọ́n ní sanwó fún ẹ nígbà tó ń ṣe ni. So parliament lẹ́ ń wò yẹn, àwọn tó join Nàìjíríà, ibi tó ti join Nàìjíríà òun lélẹ̀, the power Nigeria, ibi tó ti wá nìyẹn, inú building ni ó ti wá. Àgbákò building tẹ́ ń rí, building àgbákò yìí, ibi tó ti kó gbogbo ẹ̀ papọ̀ tí a fi ń sọ pé tẹ́ bá fẹ́ gba freedom yín, aago 1 ló ṣẹ̀fẹ̀ lù, òun lẹ́ ń wò yẹn. Ìwọ máa sọ pé kò matter, Koiki, kò matter. Àwa tá mọ̀ kó matter pé freedom. Winston Churchill, Winston Churchill òun ló wà eré ẹ̀, statue ẹ̀ nìyẹn tí Mandela náà wà níbí báyìí. So you can see there, right? Ṣe wá rí gbogbo àwọn tẹ́ ń wò yìí, àwọn ilé wa holiday ni wọ́n wá náwó, but àwọ̀ wa holiday, àwa wá fa gbùrù ni, àwa fa gbùrù l'abroad. Gbogbo ọmọ Nàìjíríà tó dé ní sẹlòmíì lè má dé bíbá for the next 2 years. Ṣẹ́ni tó tẹ̀ ń san £1,000 owó lé tó ṣẹ̀dí láti Nàìjíríà tó ì tí rí iṣẹ́, ṣóun ló máa wo London? So gbàtẹ́mi náà kọ́kọ́ dé, iṣẹ́ là ń ṣe kura à ní time, àfi tá a bá gba bíbá kọjá nìkan. Nísìn ní time wà fún wa díẹ̀ torí pé nature iṣẹ́ tá à ń ṣe. So gbogbo àwọn tẹ́ ń rí, gbogbo àwọn tẹ́ ń rí, ṣẹ́rí gbogbo àwọn tẹ́ ń rí, different countries. Where have you traveled from?
Belgium.
Belgium, okay. I'm a journalist, a V-blogger. Okay, I'm a V-blog. So I do a lot of journalist work as well. So how long have you been in London?
Good Friday.
So have you been? 3 days.
Yes.
You had a great time already?
There are a lot of people.
It's always like that. London is always like that. I've lived here for 25 years.
Okay.
Yeah, so it's always like, but I've never been to Belgium, hopefully before the end of the year.
Belgium is good.
I know. I've done a lot of research on it. I'm a journalist. Less people here. I think it's about less than 10 million, is it?
11.
11 million, yeah. Have a great day. Enjoy. Bye for now. Ṣùgbọ́n 11 million. Belgium làwọn ti wá ṣọlídé. O ẹ máa sọ fún ẹ pé Nàìjíríà, tó bá ń gbọ́ Nàìjíríà, inú wa máa bí ẹ. Sórí gbogbo tó ń wò yìí, gbogbo tó ń wò yìí kò ń ṣe film trick. That is how life is meant to be. Gbogbo tẹ́ ń wò yìí báyìí kò ń ṣe film trick. Bó ṣe jẹ́ kí life wà lélẹ̀, èyí tó ń pè ní pé èèyàn ní life lélẹ̀, bó ṣe jẹ́ kó wà ní ìdí ìrókò. Ṣe rí gbogbo àwọn ọmọ tó wà ní ọjà ọ̀dàn, bó ṣe jẹ́ kó wà náà lélẹ̀. Àwọn kan á máa ṣiṣẹ́, àwọn kan á máa wá holiday. Ìlú wa, àwọn kan á máa lọ ṣiṣẹ́, àwọn kan á máa wá holiday. But the present Nigeria, àní kò rí bẹ́ẹ̀. Intaṣe sọ fún yín pé kò ń ṣe country, kò ń ṣe country. Nàìjíríà ò ń ṣe country, kò yẹ nísìn, torí pé àwọn èèyàn máa wà facilitate tó bá rí mobile phone. Torí kan tí mo gbé dání, ṣẹ́rí fóònù mẹ́rin ló wà lọ́wọ́ mi, so máa ń yà wọ́n lẹ́nu pé, ah, ọmọ ilé ìtú lágbára o. Ṣé wọ́n náà rí ẹ fóònù mẹ́rin, èmi nìkan tán. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn, kò sẹ́nì kankan tó fẹ́ yẹ kíyàn kó free. Ó máa lọ fight fún freedom ni. Sórí gbogbo àwọn tó ń wò yìí, gbogbo àwọn tó ń wò yìí, gbogbo àwọn tó ń wò yìí, right nínú ẹ̀, sórí Thames Water lélẹ́yìí nísìn, iṣẹ́ tàwọn eléyìí nísìn ni pé kọ́ make sure pé omi ń yọ káàkiri. Sórí Thames Water, sórí olómi ni wọ́n. Ẹ̀yìn ṣẹ̀ máa lọ máa ṣe borehole. How are you? Sórí Thames Water. Adé Nàìjíríà kì í ṣe country. Sórí gbogbo àwọn dúdú tó ń wa bọ́ọ̀sì yìí nísìn, wọ́n máa send owó sí Africa, a máa send owó sí Caribbean, nítorí pé Africa ò gbádùn. Sórí dúdú mélòó ní orí bíbá nísìn? Dúdú ń fa gbùrù ní. Dúdú tó bá rí ní bíbá jẹ́ pé dúdú tó ti wà comfortable díẹ̀. Dúdú tó bá rí tó wá sí Central London báyìí, á jẹ́ pé tó ń lọ síbi iṣẹ́ àbí tó ti wà comfortable. Sórí pé àwọn òyìnbó ló wá ń ṣọlidé káàkiri. Sórí wọn, sórí àwọn òyìnbó, sórí wọn. How are you? Yeah, this is what I do for living. Journalist, activist. Yeah, where have you traveled from? You're based here. So àbọ̀rọ̀ wẹ̀rẹ̀ nísìn, ó rò pé TikTok ni mò ń ṣe, because lọ́kàn ara wọn nísìn, TikTok ni mò ń ṣe. Ṣọ́rọ̀ TikTok ló dé bẹ́ẹ̀ mi báyìí. Ìyẹn mo sọ fún yín pé tí bá fẹ́ máa ṣe content láti torí mọ́tò yìí, ẹ̀hẹ́n, àwọn big boys nìyẹn, àwọn big boys.
Àwọn èèyàn ń ṣiṣẹ́ dáadáa. Ó rà pé mọ́tò bíi Arab lélẹ̀, wọ́n gbé mọ́tò ìwọlé ni. How are you? Where you travel from? Sudan? Jordan? Where? Qatar? All right, have a great time. Qatar làwọn èlé tiwa ṣòro ayé tó ń jẹ. Wọ́n gbé mọ́tò wọn wọlé. Ìwọ máa bú Koiki Media, ṣòro ayé tó ń jẹ, sórí mọ́tò tó gbé wọlé, sórí pé plate number tìlú ikọ́ ẹ̀. Àwọn tó ní ilé ayé nìyẹn. Máa sọ pọ́rọ̀ ẹ̀sìn ni, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lélẹ́yìí. Kò yẹ nísìn, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀, ọ̀rọ̀ ká jẹ́ kí ayé wa náà kó dàbí ti bí báyìí. Àwọn eléyìí ò lórí méjì, wọ́n ò lórí méjì, orí kan náà lọ ní. Ó ṣáà rí pé kò sẹ́ni tó lórí méjì báyìí, orí kankan náà ni gbogbo wọn ní. And this is what we are saying. Tá a bá wá ń sọ fún yín, ẹ ní shut up, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n take picture mi ni o. Ìyẹn dọ́gbọ́n take picture mi. Ẹni tó wà ní bọ́ọ̀sì, èmi ló ń yà o, èmi ló ń dọ́gbọ́n yà o. Àwa lọ upload ẹ̀. Èmi ló ń dọ́gbọ́n yà o. A lọ upload ẹ̀ sórí social media. So this is the life tí wọ́n fẹ́ jẹ́ kẹ́ rí ní Nàìjíríà. This is the life tó ń parọ́ fún yín pé. How are you? You working hard, man. You working hard, man. You don't know, you don't know. Àwọn èèyàn máa ń láì tó bá rí, kò dàbí Nàìjíríà. Torí pé fóònù mẹ́rin mo kó dání. Wọ́n máa ń pẹ́, "Ah, àlàyé yìí, ibo ló ń record gbogbo kìíní yìí lọ?" Tó bá jẹ́ Nàìjíríà ni, "Don't record me, stop videoing me, stop videoing me." Nonsense country. I mean, stop videoing me. Aago 1 ti lù torí aago 1 ti lù torí 1 o'clock. Big Ben. Yóò fò ní. Us today. Thank you so much. Bye for now. So mo kí wa lẹ́ẹ̀kan sí o, ẹ ṣé gan. Ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa ní orí TikTok àti gbogbo ibi tẹ́ ti wò wá. Thank you so much. We're grateful. Bye for now.